Tí wọ́n jọ wá sórí òkè yìí ní January.
Ibi àpáta náà ti jọ gbàdúrà yẹn rè.
Ibi àpáta tí wọ́n ti jọ gbàdúrà nìyí.
Wọ́n nígbà tí ọwọ́ Ọlọ́run dé torí ọwọ́ Ọlọ́run yẹn.
Ṣùgbọ́n nígbà tí ọwọ́ Ọlọ́run dé tó rí ọwọ́ Ọlọ́run alààyè yẹn,
Òun ló fi gbé mọ́tò yẹn wá.
òun ló fi gbé mọ́tò yẹn wá fún wọn.
Èmi dẹ̀ mọ̀ wípé kí ìpàdé oṣù tó ń bọ̀ tó dé,
Wọ́n ní kí ìpàdé oṣù tó ń bọ̀ tó dé,
èèyàn 10 yẹn, Ọlọ́run máa yà wọ́n náà lẹ́nu.
Àmín Jésù Olùgbàlà.
Táwọn yẹn wà níṣẹ́.
Èèyàn 10.
Èèyàn 10 ó lè fi ₦5,000 sow seed fọlọ́run.
Èèyàn 10 tó lè fi 5,000 tó lè fi dá sí ti Ọlọ́run alààyè.
₦5,000.
5,000.
Ó ti wù kó lé tó, kò ní lè mọ́ ẹ.
Àmín Jésù Olùgbàlà.
Wòlíì, ẹ bá bọ̀ bí. Báwa wòlíì bá ń gorí ọ̀fẹ́ yẹn náà, kò sí burú jẹ́ bọ́ sí ibi ẹnu géètì yẹn.
Bàbá wòlíì Ọlọ́run alààyè, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Àwọn wòlíì kan wà.
Àwọn wòlíì kan wà.
Àwọn akúṣẹ̀ wòlíì ni.
Àwọn akúṣẹ̀ wòlíì ni.
Ní pé bàbá wòlíì yẹn kì í ṣe akúṣẹ̀ wòlíì.
Wọ́n nítorí pé wọ́n rí pé bàbá wòlíì yẹn kì í ṣe akúṣẹ̀ wòlíì.
Ọlọ́run gbọ́. Ẹ wà ń bẹ lára.
Ọba orí òkè yìí dẹ̀ máa ṣe wọ́n láàánú, máa wò wọ́n ṣe lógo.
Àmín Jésù.
Amen. Amen. ₦5,000 tó lè fi dá títí Ọlọ́run alààyè lórí òkè yìí. 5,000, 5,000, 5,000, 5,000 tàbí 10,000. Ẹ gbé mi dìde.
Ẹ pè é dáadáa.
Ó yá, àdúrà. Orúkọ Jésù Olùgbàlà. Níbi tá a ti rò mí pé nínú ìran mi, ọba orí òkè yìí o, ó yá, gbé mi dìde o. Ọlọ́run orúkọ tuntun o, ó yá, gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde. Ọba orí òkè yìí o, ó yá, gbé mi dìde. Níbi tá a ti rò mí pin nínú ìran mi, lórúkọ Jésù Olùgbàlà.
Jésù Olúwa wa.
Àmín.
Àdúrà yẹn kan ṣoṣo ló kù.
Àdúrà ayọ̀ kan ṣoṣo ló kù.
Ẹ̀yin tẹ́ ti mọ́wọ́ yẹn lọ́wọ́, ẹ tẹ́ sọ́wọ́ yín báyìí.
Ẹ̀yin tí a ti mú owó yẹn wọ lọ́wọ́, ẹ tẹ́ sọ́wọ́ yín báyìí.
Ẹ pariwo orúkọ Jésù.
Ẹ pariwo orúkọ Jésù Olùgbàlà.
Látòní lọ.
Ẹ sọ wípé látòní lọ.
Ọlọ́run, láti òní lọ.
Ọlọ́run, láti òní lọ.
Bí gbogbo ènìyàn bá ń tọrọ.
Bí gbogbo ènìyàn bá ń tọrọ.
Ọlọ́run, má jẹ́ n bá wọn tọrọ mọ́.
Ọlọ́run, má jẹ́ bá wọn tọrọ mọ́.
Bí gbogbo èèyàn bá ń wojú.
Ah, bí gbogbo ènìyàn bá ń wojú.
Sọ́mọ̀ fọkùnrin tó wà lẹ́nu ọ̀nà dáradára yẹn.
Ọkùnrin tó wà lẹ́nu ọ̀nà yẹn.
Wọ́n wà nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3.
Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3.
Ọkùnrin tó wà lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì dáradára yẹn.
Ọkùnrin tó wà lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì dáradára yẹn.
Ó wojú láti tọrọ.
Ó wojú láti tọrọ ni.
Ṣùgbọ́n nígbà tó rí Pétérù àti Jòhánù.
Ṣùgbọ́n nígbà tó rí Pétérù àti Jòhánù.
Ó tẹjú mọ́ wọn.
Ó tẹjú mọ́ wọn.
Ìwọ náà tẹjú mọ́ àpáta yẹn.
Ìwọ náà tẹjú mọ́ àpáta yìí tí í ṣe Jésù Olùgbàlà.
Pétérù àti Jòhánù sọ fún wọn wípé.
Pétérù àti Jòhánù sọ fún wọn wípé.
Wọ́n dáadáa.
Wò wọ́n dáadáa.
Wúrà fàdákà èmi ò ní o.
Wúrà àti fàdákà èmi kò ní.
Ṣùgbọ́n ní orúkọ Jésù.
Ṣùgbọ́n ní orúkọ Jésù.
Ẹni tí ẹ̀yin kọ̀ sílẹ̀.
Ẹni tí ẹ̀yin kọ̀ sílẹ̀.
Ó yá, dìde kó sì máa rìn.
Ó yá, dìde kó o sì máa rìn.
Ọkùnrin yẹn dẹ̀ ń rìn.
Ọkùnrin yẹn dẹ̀ ń rìn lọ́gán.
Ipò arọ tí wọn náà wà.
Ní ipò arọ tí ìwọ náà wà.
Lónìí o.
Lónìí o.
A gbé ẹ kúrò níbẹ̀.
Mo gbé ọ kúrò níbẹ̀ lórúkọ Jésù.
Kò dẹ̀ tó rá mi ṣe mọ́.
Ó yá, ẹ ṣàmín o.
Bí n bá lè gòkè yìí wá.
Bí bàbá yìí bá lè gòkè yìí wá.
Lórí àpáta yìí.
Lórí àpáta májẹ̀mú yìí.
Kì í ṣe gbogbo èèyàn ló ń lórí ọ̀fẹ́ àti gùn.
Kì í ṣe gbogbo ènìyàn ló ní oore ọ̀fẹ́ láti gùn.
Ṣùgbọ́n mo ń forí ọ̀fẹ́ Ọlọ́run wọn fi sọ̀rọ̀ àṣẹ fún ẹ.
Bàbá wòlíì yìí forí ọ̀fẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run àlàyé gun àpáta yìí lọ.
Fún àpáta yìí.
Wọ́n gun àwọn orí òkè àpáta yìí lọ.
Tí ò ní lọ.
Láti òní lọ.
Ìtàn ayé rẹ̀ yí padà.
Ìtàn ayé rẹ̀ yí padà o.
Tẹ́ owó yẹn síwájú báyìí.
Wọ́n ní kó tẹ owó yẹn síwájú báyìí.
Ẹ̀yin tẹ́ wà ń jẹ àpáta yẹn jẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ wà níbi àpáta yẹn.
Ẹ̀yin tẹ́ mọ́wọ́ yẹn lọ́wọ́, ẹ fi owó yẹn lé àpáta yẹn.
Ẹ̀yin tẹ́ wà níbi àpáta yẹn, sún sẹ́yìn. Ẹ̀yin tẹ́ mú owó yẹn lọ́wọ́, ẹ fọwọ́ yẹn sára àpáta yẹn. Sára àpáta májẹ̀mú yẹn.
Ẹ̀rẹ̀ náà ti tà tó o bá mówó lọ́wọ́ kúrò ńbẹ̀.
Ìwọ tó mówó dání, sún sẹ́yìn díẹ̀ fún àwọn tó mówó dání.
Tó o bá wá mọ̀ kó o sáfẹ́ ṣe tipátipá fún 500 jáde.
Àánú tó wà lórí òkè yìí.
Ọlọ́run fi ń gbé àwọn ènìyàn dìde.
Tí Ọlọ́run fi gbé àwọn ènìyàn dìde.
Gbé mi náà dìde.
Olúwa Sọ̀rọ̀ Olùgbàlà o, ẹni tó ní kí n kú kí ògo mi ó tó dé. Jésù, fẹ̀mí ẹ̀ ṣètùtù fún ògo mi, fẹ̀mí ẹ̀ ṣètùtù fún ògo mi, fẹ̀mí ẹ̀ ṣètùtù fún ògo mi. Olùgbàlà, Ọlọ́run orí òkè rẹ́pìndì agbára oníyọ̀, ẹni tó sọ wípé kí n kú kí ògo mi ó tó dé, fẹ̀mí ẹ̀ ṣètùtù fún ògo mi, fẹ̀mí ẹ̀ ṣètùtù fún ògo mi. Ayérayé o, ọba àwọn ọba, fi ẹ̀mí ẹ̀ fi ra ògo mi padà fún mi.
Jésù Olúwa wa.
Jésù Olúwa wa.
Na ọwọ́ yẹn sókè.
Wọ́n ní kẹ́ ẹ na ọwọ́ yẹn sókè.
A ti ń lọ náà nìyẹn.
A ti ń lọ náà nìyẹn.
Na ọwọ́ yẹn sókè.
Na ọwọ́ yẹn sókè.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ó dá ìwọ tó mú 500 lọ́wọ́, ìwọ náà mú 200 lọ́wọ́, make sure kó rí pé nǹkan kan wà lọ́wọ́ ẹ̀.
Ẹni tí ò mú 500 lọ́wọ́, mú 200 lọ́wọ́, kó o rí pé nǹkan kan wà lọ́wọ́ rẹ.
Orúkọ Jésù.
Orúkọ Jésù Olùgbàlà.
Orúkọ tó borí orúkọ.
Orúkọ tó borí orúkọ ni.
Bí mi ò bá fi nǹkan mìíràn mọ́ orúkọ Ọlọ́run alààyè.
Bí bàbá ò bá fi ohun kankan mọ́ orúkọ Ọlọ́run alààyè.
Bí mi ò bá bá wọn wọ ẹgbẹ́ ayé.
Tí wọn ò sì bá wọn wọ ẹgbẹ́ ayé.
Tí mi ò dàpọ̀ mọ́ ẹgbẹ́ àjẹ́.
Tí wọn ò dàpọ̀ mọ́ ẹgbẹ́ àjẹ́.
Tí mi ò ní àfọ̀ṣẹ ńlẹ́ láti fi bá.
Tí wọn ò ní àfọ̀ṣẹ tàbí àkàràbá ńlẹ́.
Tí mi ò ní olúgbòhùn láti bá sọ̀rọ̀.
Tí wọn ò sì ní onígbòhùn láti bá sọ̀rọ̀.
Àṣẹ orí òkè yìí ìwọ dà?
Àṣẹ orí òkè yìí ìwọ dà?
Ọkàn tó gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run.
Gbogbo ọkàn tó gbọ́rọ̀ sí àṣẹ lọ.
Ó wá rí mọ́tò tí wọ́n tò lọ rẹ́rẹ́.
Ó wá rí mọ́tò tí wọ́n tò lọ rẹ́rẹ́rẹ́.
Ó wá ń béèrè pé, "Ah, sáwọn èèyàn tá a pè náà ló to mọ́tò?"
Ó wá bẹ̀rẹ̀ pé sáwọn ènìyàn tí wọ́n pè ló to mọ́tò yìí?
Àwọn yẹn wọ́n sọ pé, "Ah, àwọn táwọn inú chọ́ọ̀chì náà ń ṣe bẹ́ẹ̀ ilẹ̀ gbàdúrà fún apẹ́tẹ́."
Àwọn yẹn wá sọ wípé àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì náà lè ṣe bí bàbá ìwọ ló gbàdúrà fún wọn.
Amen.
Amen.
Ó wá kọjú sí ọ̀tà.
Ó wá kọjú sí ọ̀tà.
Ó ní, "Olúwa.
Ó ní, "Olúwa.
Kí ló dé, mọ́tò tèmi náà dà?"
Kí ló dé, mọ́tò tèmi náà dà?
Èsì tó gbọ́ ni pé,
Ohun tó kọ́ padà ni wípé, "Ìránṣẹ́ mi o.
"Ìránṣẹ́ mi. Níjọ́ tó oníkan gbàdúrà.
Níjọ́ tó ní ká gbàdúrà.
Oníkan fowó sílẹ̀.
Ó ní ká fowó sílẹ̀.
Èló ni wọ́n fi sílẹ̀?"
Èló ni ìwọ fi sílẹ̀?
Ó bá pajúdà.
Ó bá pajúdà.
Ó ní gbogbo èèyàn bá ń gbàdúrà fún darí díẹ̀ ṣẹ́.
Ó ní kí gbogbo ènìyàn kan bá ń gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Kí mọ́tò tòun náà ò dé.
Kí mọ́tò tòun náà ó dé.
Wọ́n wá bá gbàdúrà.
Wọ́n wá bá gbàdúrà.
Lẹ́yìn ọdún kẹta lòun náà tó rí mọ́tò.
Lẹ́yìn ọdún kẹta lòun náà tó wá gun mọ́tò.
Ohun tí mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ ni.
Ohun tí bàbá sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀yin ènìyàn wọ̀nyí ni wípé
Bàbá tó ń wò yóò sójú ẹ̀ tó fi fún ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Bàbá tó dúró yìí, ìṣojú ẹ̀ náà ṣe fún bàbá wòlíì yìí ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Láti àkókò yìí lọ.
Láti àkókò yìí lọ.
Kọ́kọ́rọ́ ilé.
Kọ́kọ́rọ́ ilé.
Kọ́kọ́rọ́ mọ́tò.
Kọ́kọ́rọ́ mọ́tò.
Ọ̀run yọ̀ǹda ẹ̀ fún wọn náà.
Àmín Jésù.
Ẹ lọ ṣe rere.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo fẹ́ kó lọ mú fóònù ẹ jáde.
Wọ́n ní báyìí, ẹ lọ mú fóònù yín jáde.
Àdúrà kan ṣoṣo tó kù tó fẹ́ gbà nìyẹn.
Àdúrà kan ṣoṣo tó kù tí ẹ máa gbà léléyìí.
Mú fóònù ẹ jáde.
Ẹ mú fóònù yín jáde.
Ẹ nà sókè.
Olùgbàlà, fóònù tèmi náà rèé o.
Fóònù ló fi ń gbà láti.
Bẹ́ẹ̀ ni sà, òun ni mo fi ń bà láàtì. Arúgbó ọjọ́ o, wo fóònù mi, wo fóònù ìránṣẹ́ rẹ̀. Ọba orí òkè yìí o. Àá, wo fóònù ìránṣẹ́ rẹ̀. Wo fóònù Sákẹ́ọ̀sì Ọláwùmí.
Ìbọn gbà láti.
Ó gbà láti.
Níbo Samuel wà lọ?
Arúgbó ọjọ́ o. Fóònù mi rèé o. Ọlọ́run alààyè.
Ìbọn fẹ́ gbà láti fóònù láti.
Ẹ nà sókè.
Mo nà á sókè sí ọ o.
Mo nawọ́ sí pẹpẹ.
Mo náwó sí pẹpẹ.
Mo nawọ́ sí pẹpẹ.
Mo náwó sí pẹpẹ.
Ọlọ́run mi, ẹ̀tọ́ mi dà, mo nawọ́ sí pẹpẹ.
Mo náwó sí pẹpẹ. Mo náwó sí pẹpẹ. Ọlọ́run mi, ẹ̀tọ́ mi dà, mo náwó sí pẹpẹ.
Wo, mo fẹ́ kó nà sí àpáta yìí.
Ọlọ́run alààyè.
Ẹ pariwo orúkọ Jésù yẹn dáadáa.
Ẹ pariwo orúkọ Jésù dáadáa gan.
Àpáta orí òkè yìí o.
Àpáta orí òkè yìí o.
Owó tó tó owó tó wà nínú rẹ̀.
Owó tó wà nínú rẹ. Owó tó tó owó tó wà nínú rẹ.
Àwọn áńgẹ́lì orí òkè yìí.
Ẹ̀yin áńgẹ́lì orí òkè yìí o.
Wọ́n máa ń release ẹ̀ fún àwọn tó bá fẹ́.
Bí ẹ máa ń release ẹ̀ fún àwọn tó bá fẹ́.
Ẹ release ẹ̀ fẹ́mi náà.
Ẹ release ẹ̀ fún èmi Sákẹ́ọ̀sì Ọláwùmí.
Nà sí nígbàgbọ́ ẹ bá dọ̀ mọ́.
Tó bá sì jẹ́ pé olóore ọ̀fẹ́ láti súnmọ́, ó lè fi lé ara àpáta yẹn.
Release ẹ̀ fún mi. Release ẹ̀ fún mi.
Alert ayọ̀.
Alert ayọ̀.
Tí ìran mi kan ò gbà rí.
Tí ìran bàbá mi kan ò gbà rí.
Credit alert ni o. Credit alert wà.
Olúwa, darí ẹ̀ sí mi. Darí ẹ̀ sí mi. Darí ẹ̀ sí mi. Láti òní lọ.
Credit alert mo fẹ́ o. Credit alert ńlá.
Owó ńlá tí ń dẹ́rù bá òṣì, tí ń gbé òṣì mì. Ẹ̀mí mímọ́. Yọ̀ǹda ẹ̀ fún mi. Yọ̀ǹda ẹ̀ fún mi. Ó yẹ àdúrà. Jésù ni mo pè. Ọlọ́run orí òkè Ìrágbìjí agbára oníyọ̀ tí ń ṣe Ọlọ́run alààyè. Owó ńlá, alert ńlá tí ìran bàbá mi ò parí, tí ìran ìyá mi ò parí. Darí ẹ̀ fún mi, Sákẹ́ Ọ̀sán láwùn mi. Darí ẹ̀ fún mi ooo. Owó tí màá fi máa ṣiṣẹ́ ìrere káàkiri àgbáńlá ayé. Owó ńlá tí ń dẹ́rù bòṣì. Multi-billion pounds, multi-billion dollar, multi-billion euro, trillion, trillion. Àmín. Jésù Olúwa wa.
Ìwọ tó ń wò mí l'Amẹ́ríkà, ní London.
Ìwọ tó ń wò wá l'Amẹ́ríkà, ní London.
Báwa náà ti fi kàpáta yẹn.
Báwa náà ti fi ká àpáta yìí.
Ojú screen tó ti ń wo àwòrán yìí.
Ní ojú screen tó ti ń wo àwòrán yìí.
Ìwọ náà fi gbàdúrà bẹ́ẹ̀.
Ìwọ náà fi gbàdúrà bẹ́ẹ̀.
Gbogbo mi ṣọ̀kan wá dúpẹ́ lórí òkè Ìrágbìjí oníyọ̀.
Ṣùgbọ́n make sure pé wá dúpẹ́ lórí òkè Ìrágbìjí agbára oníyọ̀.
Orí jẹ́jẹ́ jàbùlà nìkan ó lọ da gíláàsì ẹ̀dẹ̀, mo ní ọ̀gbẹ́ni, má máa fọ́ gíláàsì yìí, má máa fọ́ windscreen, má máa fọ́ windscreen sí fóònù ẹ̀. Tó o bá rí àmín ṣe.
Tó o bá rí àmín ńlá yìí ṣe.
Bàbá Mósè Orímọládé.
Bàbá Mósè Orímọládé ọmọ tó lọ ṣe.
Nígbà ayé bàbá, tí wọ́n bá sọ pé wọ́n ní ìdí owó.
Tí wọ́n bá sọ pé wọ́n nídìí owó.
Abẹ́ ẹní ni bàbá ti mówó jáde.
Abẹ́ ẹní ni bàbá ti mú owó jáde.
Ìyanu tá yóò sọ pé ìwọ náà ṣògùn owó ni.
Ìyanu táyé máa fi sọ wípé èmi náà ṣe oògùn owó ni.
Ó yá, Ọlọ́run darí ẹ̀ sí ẹ.
Àmín Jésù.
Ó ti nígbàgbọ́ tó fi gbọ́ngbọ́ ọ̀rọ̀ ìléwọ́ rẹ tó fi lé àpáta yẹn.
Ẹ̀rọ ìléwọ́ rẹ tó fi lé àpáta yìí.
Ó sọ̀rọ̀ àṣẹ jáde.
Bàbá sọ ọ̀rọ̀ àṣẹ jáde.
Ọlọ́run orí òkè kí lè dá ọmọ.
Ọlọ́run orí òkè yìí.
Ìwọ Ọlọ́run orúkọ tuntun.
Ìwọ Ọlọ́run orúkọ tuntun.
Àṣẹ rẹ tí ń bẹ lórí òkè yìí.
Àṣẹ rẹ tí ń bẹ lórí òkè yìí.
Fi sílẹ̀kùn àánú owó fáwọn èèyàn.
Àmín Jésù Olùgbàlà.
Ó dúró lẹ́nu ọ̀nà àpáta yìí.
Wọ́n dúró lẹ́nu ọ̀nà àpáta yìí o.
Ilẹ̀kùn owó fáwọn èèyàn yìí.
Olúwa, ṣílẹ̀kùn owó fáwọn èèyàn yìí.
Ilẹ̀kùn owó kó ṣí fún ẹ.
Àmín Jésù Olùgbàlà.
Ọrọ̀ ìran tí kì í tán.
Ọrọ̀ ìran tí kì í tán.
Nínú ìwé àwọn ọba kìíní yẹn.
Nínú ìwé àwọn ọba kìíní.
Orí kẹta.
Orí kẹta.
Ọlọ́run bá Sólómọ́nì dá májẹ̀mú.
Ọlọ́run bá Sólómọ́nì dá májẹ̀mú.
Pé yóò ní owó ju gbogbo ẹgbẹ́ rẹ̀ lọ.
Wípé yóò ní owó ju gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ lọ.
Ẹni tó máa tún ní tó.
Kò sí ẹni tó máa tún ní tó.
Ó dẹ̀ wá sí ìmúṣẹ bẹ́ẹ̀.
Ó wá sí ìmúṣẹ bẹ́ẹ̀.
Títí di òní olónìí.
Títí di òní olónìí yìí.
Wọn ò tí ì náwó Sólómọ́nì tán.
Wọn ò ná owó Sólómọ́nì tán.
Nínú ìran tó ti jáde.
Nínú ìran tó ti jáde wá.
Èèyàn mẹ́ta tó rí àmín ṣe.
Jésù.
Owó tí kì í tán.
Owó tí kì í tán.
Ọlá tí kì í tán.
Ọlá tí kì í tán.
Ọrọ̀ tí òṣì ò lè borí ẹ̀.
Ọrọ̀ tí òṣì ò lè borí ẹ̀.
Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ọ.
Jésù.
Ògo ni forúkọ Olúwa.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ẹ̀yin èèyàn yìí, lóṣù tó ń bọ̀ kẹ́ ẹ wá dúpẹ́.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Lóṣù tó ń bọ̀, mo ní kẹ́ ẹ wá dúpẹ́.
Lóṣù tó ń bọ̀, ẹ wá dúpẹ́ lórúkọ Jésù.
Ìpàdé orúkọ tuntun yìí.
Ìpàdé orúkọ tuntun yìí.
A ó fi sọ ẹ́ lórúkọ tuntun.
A ó fi sọ yín lórúkọ tuntun lórúkọ Jésù.
Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ìwọ bàbá lọ́wọ́. Ẹ wá òṣè bàbá. Ẹ wá òṣè bàbá.
Àwọn ọlọ́wọ́
Ìwọ lọ́wọ́.
Gbogbo ọmọ ọmọ máa bọ̀ bí.
Nígbà tó yọ ayọ̀ sí i lọ́rùn. Àbíyamọ ọ̀run. Nígbà tó sọ fún ẹsẹ̀ tó sí i lára. Àbíyamọ ọ̀run.
Ọba Afọlábí. Ọlọ́run sọ̀rọ̀ ṣe. Ọba Afọlábí. Ọlọ́run sọ̀rọ̀ ṣe. Ọlọ́run rẹ̀ solution. Ọlọ́run ṣe láyé rẹ̀ ìwọ lọ́pẹ́. Ìwọ lọ́pẹ́. Ìwọ lọ́pẹ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.